Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We are going to spell the word love together. We'll spell the word love together, which is the foundation of their marriage. Are we together? Àjọ máa spell ẹ̀ ni. Bímbọ́ bá mi di kéèkì ẹ̀ mú kí òkìkí wá crown ẹ̀. Adé orí ni ọba. Àdédé máa pè é lọ́ba torí ọba ni ẹ́. Ó jọba lórí àwọn continuity manager, tó jọba lórí àwọn directors. Di kíní mú dì í mú ọ̀dẹ̀. Ah, sorry, èmi bẹ́ẹ̀ díẹ̀. Dì í mú ọ̀rẹ́ mi olówó. Máa bọ̀, kí ní ṣe tó ń ké? Ṣé bóyá máa rẹ̀rín nìyẹn? Ah, òkìkí iṣẹ́ nínú orí. Máa wẹ̀ ní òkìkí bẹ́ẹ̀ kún ọ̀bọ. Dì í mú. Ah, ìjọ tó bá pè mí síṣẹ́ kò yọnu owó mi. Dì í mú 29, 30. Bímbọ́ date yẹn ṣì wà intact. Ladies and gentlemen, hey, hey, Lola Ajibola is here. Let us spell the word love together. Are we here? Are we here? Give me a L. Give me a O. Give me a V. Give me a superlative A. E. Regina Chukwu Ibo. That's how we go. Ladies and gentlemen, let's sing the birthday song. Happy birthday to you. Thank you. Ìyá Ibo, onílé River Valley. Má tọrọ owó.
Ibi tí DJ Kúlẹ̀ gbé lọ ni mo máa gbé lọ.
Kí ló ń ṣe yìí fún?
Kúlẹ̀ ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Èèyàn tó sign towers, ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Òkìkí ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Èèyàn tó sign travel, ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹyọ ó kú oríire. Congratulations on your birthday today. Òkìkí, congratulations on your birthday today. Ọlọ́jọ́ ìbí, I wish you happy birthday. Èèyàn tí ó ń tà sà kó bá mi tọ́jú Scarface mi dáadáa, èèyàn tèmi àwọn ti Canada connection. Òkìkí bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ọkọ tàbí Bọ́lá aláṣẹ Shrimp Royal. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Òkìkí bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ó ń ṣe ti dídé kúlẹ̀ sí àtàtà bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Ní Johnson ẹ̀dá ló ń gbàgbé. Òkìkí Olúwa ò gbàgbé ẹnì kankan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Òkìkí appreciation. Scarface mo dúpẹ́ àwọn tí ló dáadáa. Bàbá gbọ́ pẹ́ mi. Ah, ibi wọn rí o, wọ́n kì í gbé lọ́lọ́. Òkìkí Afọláyọ̀. Ah, ah. Ibi wọ́n bá ti wọ́n kì í gbé lọ́lọ́. Orí kì í fọ́hùn, ẹ̀dọ̀ kì í dùbí. Òtútù mẹ́jọ lọ́lẹ̀ odò. Ẹ̀gbọ́n gidi gbọ́dọ̀, ó kú ìrọ́jú. Igi bá rorò orí láti ọkọ̀ bí ń bọ́lá wájú iwájú. At 40 àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu. Àtẹ̀fẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Koríko tẹ̀rí bá ti tẹ̀ àtẹ̀gbé ní láyé. Epo orógbó nígbà sí orógbó. Epo òbí nígbà sí orógbó. Èèyàn pákó pọ̀tẹ̀. Epo atari nígbà sí atari. Àwọn ọlọ́tẹ̀ Wọ́n dìde ogun, wọ́n dìde ogun o, wọ́n ránṣẹ́ padà ń ṣe.
Ọ̀nà ṣe pàdé òun ṣe, wọ́n bọ̀ oníṣègùn lọ́wọ́.
Igwe.
Wọ́n bọ̀ oníṣègùn lọ́wọ́. Wọ́n yọ kún wọn yọ kóńdó.
Bàbá bóyè.
Wọ́n yọ kún wọn yọ kóńdó. Wọ́n náà fẹ́ wọlé ọlá.
Wọ́n ní kàkà kékun má ṣe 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 àfi ṣàwádà ni. Ọ̀rìnlá bá ránṣẹ́, wọ́n ránṣẹ́ kó dúdú wa. Òdùwà bá múra, ó bá ṣẹ́ sẹ́nu, Igwe, ó bá ṣẹ́ sẹ́nu o, ó bá dájọ́lé wọn lórí. Yé! Abẹ́rẹ́ kò gbọ́dọ̀ kọ́ òun aṣọ. Kọ̀ọ̀kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ kọ́ òun odò. Àwọn aráyé kò má ṣe kọ́ òun ìwọ. Ibi wọ́n rí o.
Agbègbè rẹ lọ.
Igwe o, ẹni bá wò ṣẹ́jú akọ̀rẹ́. Yóò pẹ́ létí omi. Ọlọ́ládé Mr. Money. Yeah! Igwe ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní ìjọsìn. Wàá wọ Ọlọ́ládé Mr. Money. Igwe ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá òkìkí. Ọkọ tàbí ń bọ́lá mi. Bàbá níyì níyì bàbá ìbejì gógó. Grandpa ìbejì. Èdè rárá ìṣokùn ọmọ agbórígi rétérété bàbá bàbá. Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Èèyàn bí la fi júwe èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o. Ẹ̀sà ń bu irú wé o. Ọ̀rẹ́ tèmi bóyá gbé ẹ̀gbọ́n mi.
Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀.
Lẹ́gẹ́lẹ́gẹ́ ká destroy.
Èèyàn bí la fi júwe èèyàn rẹ̀.
Lálẹ́ yìí,
Ọlọ́run nìkan ni kò sóta lè fi wé.
kúlẹ̀tì ó sì wà nínú ilé ní ìjọsìn.
Ẹ̀sà irú èwo ni wọ́n fẹ́ lọ.
Lálẹ́ yìí, a máa gbá mọ́jú. Ibi tó bá ti rí díje kulẹ̀, wá ti mọ̀ pé fàájì ó máa ṣàn. Débi bá ti ṣe nọ́mà nọ́mà yìí tán. Ní a máa lọ sọ́dọ̀ kulẹ̀ tó lọ gangan, ó dọ̀la kílẹ̀ tó mọ́. Yéé! Kò ní dá fún fẹ́lẹ́. Dédédédédédé. Já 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 já. Aha! Òkìkí. Bá mi tọ́jú Màsímà mi, Mọ̀nsúrù. Èèyàn ta kọgun. Akọgun. Bàbá mi tọ́jú Màsímà. Àìṣà Àìṣà mi là wà lì. Lẹ̀pa nígbà kan. Sà wá wá Àìṣà. Lẹ̀pa nígbà kan. Àwọn lọ́wọ́ yìí. Àìṣà ó ti gbé bọ́dì gbé bọ́dì gbé bọ́dì.
Gbébọ́dì, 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 gbébọ́dì.
Àìṣà gbé bọ́dì. Àìṣà làwà. Legendary. Iconex. Ìyálàyà. Èèyàn tèmi gángan. Àti bí dé Ìbàdàn. Ìbàdàn dé Ṣògo. Òṣogbo dẹ́gbà. Ẹ̀gbá dẹ́kọ̀. Èèyàn Fẹ́mi ọmọ Adébáyọ̀. Àìṣà. Àìṣà nínú sísá tèmi nìkan ṣoṣo. Àwọn tèmi. Àwọn tó ń tọ́jú bóyá rẹ̀ lójoojúmọ́. Àìṣà lélẹ̀.
Ìmẹ̀rí àìsàlẹ̀lẹ̀ àìsàlàwà ọmọlẹ́lẹ́ sábàgbàlì sábàgbàlì èèyàn kìkìlẹ̀ ní ọmọ bí sábàgbàlì kìkìlẹ̀ ní sábàgbàlì kóró lọ́bẹ̀ àìsàlàwà ọmọ tó jẹ gbogbo tó jòwó ẹ sábàgbàlì àìsàlàwà onílẹ̀ sábàgbàlì àìsàlàwà.
Èèyàn tó kìkì. Ọkọ bí ń bọ́lá. Èèyàn tí bí ń bọ́lá. Ayọ̀ kìkì lè mímọ̀. Èèyàn tí ẹ̀sìn. Àìṣà lára èrè. Kò bá mi tọ́jú ẹ̀gbọ́n mi. Authentic. Mú ìwà authentic. Tó jẹ́ pé orí reverse. Ó máa gbé bọ́dì. Ó máa tó ṣẹlẹ̀ ní gbogbo sinimá. Àìṣà làwa lò. Ẹ ìwọ ò gbàgbọ́ kẹ́nìkan lè dìnà rẹ o. Ó sì ò mọ̀ ní pé láti ló lè ṣe gbogbo.
Ìwọ gbàgbọ́ kẹ́mi kálẹ̀ nínú rẹ̀, wọ́n tí yóò mọ̀ ní pé sábì ló lè tó gbogbo.
Bójúmọ́ ṣe ń mọ́ lágbára ń lẹ́kọ̀ọ́ sí. Àìṣà jẹ́ kọ́mọ̀. Bójúmọ́ ṣe ń mọ́ lágbára ń lẹ́kọ̀ọ́ sí. Tí mò ń górí mọ́ ibi tí ó bá ṣe ẹ dé, Ọlọ́run lálá tí lẹ́yìn rẹ̀. Ìwọ ò gbàgbọ́ pé nìkan lè dìnà rẹ̀.
Wọ́n tí yóò mọ̀ ní pé sábì ló lè tó gbogbo.
Àìṣà ẹni tó lọ́rùn ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí?
Wọ́n ní Báyọ̀.
Ẹni tó lọ́rùn ṣe tiẹ̀. Àìṣà ta ló lè kọjú ìjà sí? Sísá tèmi lónìí, ẹ ó fàyọ̀, ẹ kú fàyọ̀, ẹ ké ẹni tó lọ́rùn ṣe tiẹ̀. Àìṣà lónìí, ta ló lè kọjú ìjà sí? Ó yá ìjà mi máa tọ̀ lọ́kùnrin. Ìlàwọ̀ yọ lókè. Èbó spigidi pọ̀.
Pásítà ńlá èèyàn bíi Bọ́lá ayọ̀ òkìkí Àìsà ló ń sọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́. Wọ́n láì torí pé náwó náwó yàtọ̀ sáwọn. Ọlọ́run èèyàn lè náwó lọ́pọ̀ má lè ná. Ọ̀tọ̀ la gbówó rì, ọ̀tọ̀ la lówó lé. Òun tẹ pámọ́ṣẹ́ ọwọ́ rẹ̀ ló ṣe ń rí nọ́mà nọ́mà. Àṣà mi tí ó ràn yàn gangan. Ìbàdàn dé ìlú Èkó. Àìṣà mi làwa ló wà ní kí n máa sọ fún wọn wípé wọ́n kó àwọn jọ lọ́nà kan sà. Bàbá mi ò fẹ́ bíbí fún wọn. Òkìkí sọ fún wọn. Èèyàn tàbí Mọ́lá ya Fọláyàn. Bá mi tọ́jú bàbá Fọláyàn. Bá mi tọ́jú bàbá bí Bọ́lá, bá mi tọ́jú mọ́mì. Wọ́n ní máa kí Àìṣà mi. Òun lábí ọmọ. Ọlọ́run bàbá lọ́la. Èmi máa ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Abínibí Ọlọ́run bàbá dídé. Èèyàn bá ṣọ̀rú wọn. Ó ṣe tẹ́ kó máa gbogbo patriot ó ṣe àìsàn. My love is sister, èmi táyé ní ìmí tọ́lọ́run kò jẹ́ kó. Àìsàn ló ní ààyè. This kind God, another one no. TJ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.